Yeah. Okay. Okay, hello? Hello? Báwo ni? Okay. Má ṣe kí lórúkọ ẹ̀. Màá pè ẹ́ later, màá pè ẹ́ later, ṣe gbọ́. O ṣe, take care. Màá pè ẹ́, má wọ̀. Màá pè ẹ́ later.
Ẹ̀yin àti ta ni, ta lè bá sọ̀rọ̀? Ẹ̀yin àti ta ni?
Kí ló tún dé báyìí sí báyìí? Ṣé kí n má call èèyàn ni?
Ẹ wá sọ pé Ta lẹ ń bá sọ̀rọ̀ tẹ́lẹ̀?
Kí n má báyàn sọ̀rọ̀? Mò ń bá business partner.
Ẹ jẹ́ kí n wo nọ́mbà yín.
Business partner.
Let me see the number.
No, you don't need to.
Partner.
See, mo àwọn ìwà kan tó o ti ra wọlé láti bí ọdún bíi 2 nsìn, mò ń mú un mọ́ra gan. Mo máa ń because ṣé o mọ̀ pé mi ò kí ń lo password sórí fóònù mi?
Why tó jẹ́ pé
Ìwọ o fẹ́ sọ mí di ọkùnrin tó máa máa lo password sórí fóònù ẹ̀. Kí ló ń wá lórí fóònù mi?
Why tó tẹ ṣe sọ pé màá pè é padà nígbà tí mo wọlé sí?
Mo ń respect ẹ pé mo rí pé o wọlé sínú mọ́tò.
That's not
Mo dẹ̀ wò pé òkè ìyàwó mi ti wọlé o, kí n kọ́ ti fóònù, kí n má bẹni tí mò ń bá sọ̀rọ̀ mọ́ láti lè ọ̀nà ẹ̀ láti kí ẹ.
Kí mi pé?
Ẹ mi ò kọ́ àbí kí ni?
A ní ta lẹ̀ ń bá sọ̀rọ̀, very simple.
Business partner.
Kò lórúkọ Mr.
There is God o.
Àbí Mrs ni wọ́n, àbí Miss?
Kò máa yé mi báyìí, kí ló dé báyìí náà? Ọmọbìnrin yìí, má yọlé ayé lẹ́mìí mi náà.
Síta náà kú sọ́dẹ̀.
Má yọlé ayé lẹ́mìí mi.
Má tì yín àbí?
Má yọlé ayé mi.
Má jẹ́ kẹ́ ṣe nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe because that's
Ah, mi ò kí ń ṣe tó jẹ́ pé ó dà pé mo rí i pé torí because kí ló ń try láti insinuate náà?
Let me check your phone.
Kí ló ń insinuate? Kí ló ń try láti ṣe gan pẹ̀lú mi? So òun sọ pé bí àmọ̀ ń cheat àbí?
I did not. Did I call you a cheat?
No, because ọ̀rọ̀ ti di pé tí n bá ti ń call, ṣé o rántí ní last week? Ó mọ̀ pé mo rí ẹ, o dọ́jì sẹ́yìn ilẹ̀kùn, ò ń gbọ́ nǹkan tí mo sọ lẹ́yìn ilẹ̀kùn. Each time tí fóònù bá ti dún, kí ló ń wá níbi fóònù mi?
Ṣẹ́yìn fàṣírí sórí fóònù?
Kí ni nǹkan tó ń wá, right? Ṣé mo ever touch fóònù tiẹ̀ rí ni?
Ah, it's free, ẹ lè touch ẹ̀ tẹ́ bá fẹ́.
But why tó jẹ́ pé each time tí fóònù tèmi bá ti ring báyìí, ara ẹ máa máa gbọ̀n gale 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 gale? Kí ló dé?
Ah, ká lè mọ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe ni.
Má má ṣe rẹ̀ léṣe torí hypertension. Má ṣe rẹ̀ léṣe. Mi ò lé anybody, èèyàn ò dẹ̀ lé mi. Business partner, business partner. A ní business meeting kan ní, a ní business meeting ní Dubai ní next week. Ẹni yìí dẹ̀ ni òun ló dẹ̀ máa lead, òun ló máa lead meeting yẹn.
Bẹ́ẹ̀ni.
Eh?
Akíkà. Mo gbé fún yín.
Business partner could be a male or a female. Business partner could be a male or a female.
Ẹ forget business partner or no business partner.
So now
mi ò ní right àti touch phone yín sí lẹ́sọ̀.
Kí ló ń wá níbi fóònù mi?
Why tí mi ṣe lè touch phone yín?
Àwọn ibi tó ń lọ lórí fóònù mi ni ò dáa.
Àwọn bó ló wà bẹ́ẹ̀ tí mi.
Kí ló ń lọ? Kí àwọn area kan wà tó ò gbọ́dọ̀ lọ.
Pé mo wo WhatsApp message.
You are you Oh, intrude into my My private privacy.
Privacy.
My private privacy.
There is God o.
My private privacy. Ó intrude sínú àwọn my private privacy.
Lẹ́yìn ò bá ní skeleton inú cupboard.
Ẹ
Why tí tẹ́ ẹ̀ bá jẹun òtùfù, ṣé ó yẹ kẹ́ máa kíyèsí ẹ̀kú?
Kí ni ìwọ náà ń wá ń bẹ̀? Kí ló fẹ́ wò ń bẹ̀?
Ṣé mi ò lè wo fóònù?
Ṣé ìwọ ni mò ń bá sọ̀rọ̀?
Ṣé mi ò lè wo fóònù yín? Wọ́n tún ti text message so you see, you see, ah,
Sorry. Bá mi fi fóònù mi lẹ̀, bá mi fóònù mi lẹ̀. Kí ló dé? Kí ló dé?
Ayé o.
Kí ló ń wá? Ṣé ìwọ ni wọ́n send message sí?
Ó ga.
Ṣé ìwọ ni wọ́n send message sí? Ṣé ìwọ ni wọ́n send message sí?
Ẹ bá mi bí wọn, message wo náà ń gbé kánsìn, message wo náà ń hide?
Bá mi fi fóònù mi lẹ̀, bá mi fi fóònù mi lẹ̀, bá mi fi fóònù mi lẹ̀. Má touch fóònù mi mọ́, má fi fóònù mi mọ́. Bá mi fi fóònù mi lẹ̀, fi fóònù mi lẹ̀, fi fóònù mi lẹ̀.
Kí ló wà nínú fóònù?
Ọ̀rọ̀ ti di ọ̀rọ̀, ó ti di pé kí n máa mú nǹkan mi lọ báyìí. Bá mi fóònù mi lẹ̀, bá mi fóònù mi lẹ̀, fi fóònù.
Ibo là